Ó tún yá, ìtàn bẹ̀rẹ̀. Adégbóyèga Àlàní mo tún ti wá gbádà orin, mo fẹ́ sọ fún yọ̀yọ̀ dágbà ọ̀rọ̀ lẹ́ o. Èyí tí mo gbédé lọ́tẹ̀ yìí, àrà ọ̀tọ̀ ló jẹ́. Pọ́nbélé àbọ̀ wádìí ìrìn àjò tí mo ṣe sókè Ìdànrè.
Mo jẹ́rìí rẹ̀, onímọ̀.
Ìdànrè. Ìdànrè. Bá a bá pè Ìdànrè nídànrè, Ọlọ́run ọba, ànábì Jésù Kristi gbọ́ àṣírí. Èrò bá mi dókè Ìdànrè níbi àwọn mẹ́ẹ̀ẹ́rì àwòdámi ẹnu yà létè ènìyàn pẹ̀kún sí o. Àdìtú ń bẹ, ìjìnlẹ̀ sì wà. Àní bí mo pòkè Ìdànrè láyé mi ìdáyà ń òṣìwí. Mo gòkè Ìdànrè, mo rádìtú. Ó yá, ẹ jẹ́ mú yín rìnrìn àjò ká lọ rọ́tún, ká lọ ríṣẹ́ mẹ́rìírí àwòdámi ẹnu yà, iṣẹ́ ẹlẹ́rù nínú ìyìn. Ìdànrè. Ìdànrè. Ìlú kan nípínlẹ̀ Ondo gangan ní Ìdànrè o. Kìlómítà 15 ló fi jìnnà sílùú Àkúrẹ́. Ìlú tó fòkúta ṣe fẹ́ǹsì lọ́tún àtòsì. Ẹ̀dùn náà ká tó tẹ̀síwájú. Ìtàn tiẹ̀ jẹ́ kó di mímọ̀ fún wa pé Ọlọ́fin Àrèmítàn ló tẹ̀lú Ìdànrè dó. Ìrandíran Odùduwà sì ni. Àwọn ará Ìdànrè gbàgbọ́ títí dọ̀la wípé Ilé Ifẹ̀ gangan lorírun baba ńlá wọn. Ńgbà tí wọ́n wá tẹ̀lú dó, Ifẹ̀ Òkè ni wọ́n ń pèlú wọn. Ńgbà tọdún gorí ọdún, òní wọ́n sọ dìlú Ìdànrè. Ìtàn wa sọ fún wa ní pàtó ọdún gangan tí Ìdànrè dórí òkè o. Ṣùgbọ́n ó lé lẹ́gbẹ̀rún ọdún tí wọ́n fi wà lórí òkè yìí kí wọ́n tó sọ̀kalẹ̀ síbi tí wọ́n wà lónìí. Ẹni wá fẹ́ pẹ̀ gàjànà kó ní ó sọ pé ní ò tó nǹkan. Òkè Ìdànrè ga, àbínú ẹni ní ó sọ pé ní ò tágùtàn. Ó lé ní 300 gbọ̀nwọ́ sílẹ̀ ó ń lòkè Ìdànrè fi ga síbi tí wọ́n wà lónìí. Ìtàn jẹ́ kó di mímọ̀ fún wa pé aláàbò lòkè yìí jẹ́ fáwọn ará Ìdànrè lọ́jọ́ ọjọ́ òun. Kò sógun tó lè bá wọn dókè yìí tó tún lè gbérí mọ́. Ẹgbẹ́ ajá lajá ń jẹun tájá ń jùrù.
Tó bẹ́ẹ̀.
Káì, ẹ fi nàkànàkàn kẹ́ ẹ sógun ọ̀hún dérú. Ibùdó méjì làwọn ará Ìdànrè fi máa ń jagun mólú láyé ọjọ́ òun. Ibùdó Dágunró làkọ́kọ́, ẹsẹ̀ ògbèjì lẹ́lẹ́kejì. Ibùdó Dágunró ń bẹ láyà òkè bẹ́ẹ̀ bá ń gòkè lọ díẹ̀. Ibẹ̀ gan-an níbi ẹ̀kẹta tẹ́ ti dúró sinmi. Ibùdó adá ogun dúró, ibẹ̀ ni wọ́n ń pè ní ibùdó Dágunró. Ibẹ̀ gan-an làwọn ọmọ ogun Ìdànrè ó dọ̀bálẹ̀ sí dọ̀tá. Ogun tó bá wá yọrí bọ́rọ́ tó bọ́ mọ́ wọn lọ́wọ́ kò ní Dágunró. Tó bá ti dẹ́sẹ̀ ògbèjì yóò rẹ̀, kò ní lè lọ títí táwọn ọmọ ogun Ìdànrè ó fi ka mẹ́sẹ̀ ògbèjì.
Lẹ́sẹ̀ ògbèjì ṣe rí.
Ṣẹ̀wárí lẹ́sẹ̀ ògbèjì yìí, ẹnìkan ṣoṣo ló lè rìn lẹ́ẹ̀kan. Ọ̀nà tóóró ni tí ò gbàyàn méjì. Kòtògìrìwò lọ́tún, kòtògìrìwò ń bẹ lósì. Ibẹ̀ gangan náà làwọn ọmọ ogun Ìdànrè máa ń ba bùbá sí dogun tí bá ń bọ̀, tó bá fẹ́ wọlé tàbí jáde o. Abẹ́ ìrí jìnlẹ̀ bí àdìtú ń bẹ lókè Ìdànrè.
Ọlọ́run àṣírí wà.
Ẹ wá wò ó, èèyàn tí ó gòkè Ìdànrè gbọdọ̀ lájẹkúnnú dáadáa. Òkè àgùn kìyàmí ẹlẹ tí gbẹbí lọ́wọ́ ẹni. Agbátọ́gbàtọ̀ gbòógùn lọ́wọ́ géńdé tó fi gbogbo ara ṣe san. Igi kan lẹ́ẹ̀kọ̀kọ́ kan lẹ́bàákè. Ìráyè ni wọ́n ń pè é. Bẹ́ẹ̀ ni, igi ìráyè. 682 steps lẹ́gùnkẹ́ tó dórí òkè. Ibùsọ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́sìn ti dúró sinmi, kò sólògùn ẹ̀. Ẹ wájà wọnú òkè Ìdànrè ká màdìtú tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yìn alára mi o, òkúta kan bẹ lókè Ìdànrè, àpọ́n kò gbé ní jẹ́. Ẹ̀yìn ilé olóyè ọjọ́mu ló fàyà balẹ̀ sí. Nídojúkọ ilé ọ̀ṣọ́lọ̀, ilé ọ̀dọ̀fín ń bẹ lọ́ọ̀kan. Bẹ́ẹ̀ bá sì síjú wa pọ̀ tún, ilé olóyè lọ́ọ̀yìn náà ń bẹ níwájú ọ̀nà. Láyé àtijọ́, àní láyé ọjọ́ òun, ọ̀dọ́ tó bá ti bàlágà tó ṣe tán àti dáláyà lọ́ọ̀dẹ̀ yóò kọjá lọ sẹ́ǹkùlé ọjọ́ mu. Òkúta àpọ́n kò gbé yìí, òun ni wọ́n fi yẹ̀ wò bóyá ó ti tó láti dáláyà lọ́ọ̀dẹ̀. Bó bá ti lè gbé e kúrò nílẹ̀ dégbà ya rẹ̀, ọ̀hìn àbùsẹ́bùsẹ́ nìyẹn jọ. Gbogbo òkúta yìí ń tèmi kò kọjá orúkún. Bóyá àgbàfádá ni wáyé, bóyá àsìkò mi ní ètò. Àdìtú lójú ẹsẹ̀ agbógun títún bẹ lókè Ìdànrè o. Kò sẹ́ni tó tẹsẹ̀ bójú ẹsẹ̀ yìí tí ò ní wọlé sí sọ́. Ẹsẹ̀ ọmọdé ó ṣe déédéé, bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ àgbà ó sì wọnú wòye láì nínira o. Òkè agágà làágùn ká tó sọdá sórí àpáta tó lójú ẹsẹ̀ agbógun tí mò ń sọ yìí. Ẹ wá rí bí adìyẹ kọ̀wé, òyìnbó kàá táyé ń wí látọjọ́ tó ti pẹ́. Òkè Ìdànrè yìí náà ló wà o. Ara àpáta kan báyìí làwọn ìsọ̀wé kọ̀wé àkọọ́lẹ̀ kan hàn sí. Látàyé ọjọ́ títí dòní. Èèbó ti débẹ̀, aláwọ̀ dúdú náà ti débẹ̀. Kò sẹ́ni tó rákọ̀ọ́lẹ̀ yìí ká o títí dòní olónìí bá a ṣe ń sọ yìí. Bóyá ìbúra ló kọ́ ni àbẹ́yẹn, kò sẹ́ni tó mọ̀. Adìyẹ kọ̀wé, èèbó kàtì. Ǹjẹ́ ẹ túmọ̀ pé odò abàmì kan ń bẹ lókè Ìdànrè bó bá ku díẹ̀ kádágbègbè tí wọ́n ń pè ní Gbóore?
Odò wo wá nìyún?
Odò Àpárá ló ń jẹ́. Bẹ́ẹ̀ ni, Thunder River.
Odò Àpárá.
Ìwádìí jẹ́ ó di mímọ̀ pé àwọn ọmọ ogun Ìdànrè tó bá ń lọ sógun gbọ́dọ̀ mu nínú omi yìí kí wọ́n tó mọ̀ lọ láyé ọjọ́ òun. Ẹni tó bá wá mu omi Àpárá yìí tó yó, irú ẹni bẹ́ẹ̀ ń lọ́tọ́ láti lọ sógun tí ó sì tún padà wálé. Èyí tó bá mu omi yìí títí títí tí ò yó, irú ẹni bẹ́ẹ̀ bá dẹ́rù aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ láti lọ sójú ogun kò ní bọ̀ o. Àdìtú ni, ìjìnlẹ̀ náà sì ni pẹ̀lú. Bẹ́ẹ̀ bá ti kú òlómi Àpárá, lẹ́mọ̀ lọ ságbègbè tí wọ́n ń pè ní Gbóore o. Igbó Ire. Bẹ́ẹ̀ ni, Igbóore ni wọ́n ń pè é.
Igbóore yìí làwọn oníyìnrere kọ́lé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àkọ́kọ́ sí lọ́dún 1869. Wọ́n pè ní St Paul Igbóore Elementary Primary School.
Àkíkà, mo
Ìwádìí ní èèbó kan tórúkọ rẹ̀ ń jẹ́ Reverend Gilbert Carter ńlọ káwọn oníyìnrere wọ̀lú Ìdànrè lọ́dún 1894.
1894.
Olóòṣà ńlá àwọn Ìdànrè, èèbó sì mẹ́sì àjèjì wá tí Ìdànrè ò fẹ́ gbà.
Àmọ́ bẹ́ẹ̀.
Ìyẹn ẹ̀sìn ọmọlẹ́yìn Kristi.
Kìrìsìtẹ́nì.
Dégbèga Àlàní.
Mo ń bọ́ bọ̀.
Igbó kan bẹ, igbó àìwọ̀ ní jẹ́. Igbó yìí ní Ìdànrè ní káwọn èèbó oníyìnrere yìí kí wọ́n lọ rèé múlẹ̀ dúró sí, nírètí pé ẹranko búburú àtẹ̀bọra ò ní jẹ́ wọn ó sinmi bẹ́ẹ̀. Àwọn èèbó yìí yé o, wọ́n wá ní àlẹ́ pé igbó yìí nígbó àìwọ̀ mọ́, àmọ́ pé ní gbóore.
Iṣẹ́ Ọlọ́run ni. Wọ́n kúkú yí padà.
Bí wọ́n ti ṣe sọ́ di gbóore títí dòní olónìí rèé kí wọ́n tó kọ́lé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àkọ́kọ́ tá a pè ní St Paul sí lọ́dún 1869.
Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí Ọlọ́run.
Àwọn ará Ìdànrè tó wá gbẹ̀sìn àjèjì ìbò yìí ń ló kọ́kọ́ bá àwọn òyìnbó kúrò lókè Ìdànrè o, tí wọ́n sì sọ̀kalẹ̀ wá tẹ̀dó síbi tí wọ́n ń pè ní Aládé Ìdànrè lónìí, ìyẹn lọ́dún 1928.
Lẹ́kùn ìmọ̀.
Ọ̀làjú ló mú káwọn olóòṣà tó kù lẹ́yìn ó sọ̀kalẹ̀ síbi tí wọ́n ń pè ní Òdòdó Ìdànrè lónìí, ìyẹn lọ́dún 1933. Bẹ́ẹ̀ náà làwọn yòókù sì kọjá sí àtọ́sìn Ìdànrè.
Àtọ́sìn wá kọ́.
Iye kan alábàá wọn ò ju mẹ́ta Ǹjẹ́ mọ̀ pé àwọn ìwọ̀ kan bẹ fábo lórí òkè yìí tábò gbọ́dọ̀ sanró aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀?
Mo fẹ́ bèèrè náà, kò ju mẹ́ta lọ. Sí àwọ̀ Àlàní.
Kété bẹ́ẹ̀ bá ti kúrò lẹ́sẹ̀ ògbèjì, ilé Àjànà Olùkọ́, akíkanjú ọkùnrin àgbà ọ̀jẹ̀ tó nípa láyà bí àrá, iná gorí ilé fẹjú tó tó àyà kókó ọ̀nà kí ajímútábà ògùn lẹ́kàn sí o.
Bàbá o. Bàbá o, bàbá o, kára ó le.
Obìnrin ò gbọ́dọ̀ sírí sílẹ̀ lágbàlá Àjànà. Bákan náà lobìnrin ò gbọ́dọ̀ sírí sílẹ̀ bó bá délé ọ̀ṣọ́lọ̀ àti ilé lọ́ọ̀yìn.
Ìjìnlẹ̀ ni.
Obìnrin tó bá dẹ́rù aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ yóò dẹni ẹ̀bọ̀ra.
Ìjìnlẹ̀ ni.
Ẹ mọ́ dẹ́jà o.
Àìṣe bẹ́ẹ̀.
Èèwọ̀ míì tó tún wà ní pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ wọ̀wù tàbí kó pàǹtẹ̀tẹ̀ ẹrù lórí wọlé lọ́ọ̀yìn o, tàbí kó gborí òkúta tí ń bẹ nílé lọ́ọ̀yìn kọjá.
Ó yá. Ilé lọ́ọ̀yìn. Ẹ̀yin alára mi sẹ́ ń gbọ́.
Àyíṣe èèwọ̀ ni. Ìdí mẹ́ta lolóyè lọ́ọ̀yìn dirun tiẹ̀ o.
Dirun tiẹ̀ sí.
Ìdí abájọ rèé tóbìnrin ò gbọ́dọ̀ fi ṣírílẹ̀ wọlé lọ́ọ̀yìn.
Yóò wá gùn. Àkíkà.
Ó léwu.
Ó léwu.
Bẹ́ẹ̀ bá ti wá kò lé Àjànà, òdejà ló kù tẹ́ jáde sí o.
Òdejà.
Bẹ́ẹ̀ ni, òde ọjà níbi tí takọtabo ti máa ń ṣe káràkátà láyé ọjọ́ òun.
Ó dà mú bọ́bọ̀. Àkíkà.
Kóòtù, ọgbà ẹ̀wọ̀n àti sàárì àwọn ọba aládé láyé ọjọ́ òun lóbòdejà yí àpáta epo. Ìtàn ní ọdún 1906 ni wọ́n kọ́lé ẹjọ́ sókè Ìdànrè.
Ọ̀nà jìn.
Ìyẹn court. Wọ́n sì kọ́gbà ẹ̀wọ̀n náà, ó dojúkọ kóòtù ọ̀hún. Ibi tí àwọn ọba tó bá jẹ́ náà síwájú ó ń bẹ lọ́wọ́ ọ̀sàlẹ̀.
Mò ń bọ́ bọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ọdún ilé alámọ̀ làwọn létí mo dárúkọ yìí, wọn ò yingin, wọ́n wà ń bẹ̀ títí dọ̀la ọlọ́la.
Àdìtú Ọlọ́run bá pọ̀.
Òkìtì kan wá ń bẹ lórí àpáta Òdejà yìí, ó lẹ̀ pẹ́kípẹ́kí mọ́ kóòtù ní o.
Mò ń bọ́ bọ̀.
Ìje ni wọ́n ń pòkìtì yìí.
Ìje.
Agbègbè tó sì sọ̀kalẹ̀ sí gangan náà ni wọ́n ń pè lójúbọ Ìje. Kò sẹ́ni tó gbọ́dọ̀ gorí òkìtì yìí tí ò ní dẹni ẹbọra.
Àwọn ìyá ní dánwò.
Àfọwọ́ Ìdànrè nìkan.
Ṣé ń gbọ́ o?
Ẹ̀ẹ̀kan ṣoṣo gírò lọ́dún nísìnyí mọ́ ń gùn. Bí kábíyèsí bá ti wá fẹ́ gùn, adé idẹ tọ́lọ́fin àrèmítàn gbé wá láti fẹ̀ lọ́jọ́ sí, òun ni ó dé sórí, yóò sì mọ súre fòlù, yóò mọ súre fórílẹ̀-èdè.
Ní Àlàní mò ń bọ́ bọ̀.
Àwọn èèyàn ká mọ̀ pé adé àrè ń bẹ lókè Ìdànrè.
Èmi náà gbọ́.
Kò sóhun tó jọ bẹ́ẹ̀ o.
Ní Àlàní.
Adé idẹ, brass crown, òun ló wà nídànrè.
Adé idẹ.
Ilé Ifẹ̀ ládé àrè ń bẹ títí dọ̀la ọlọ́la o.
Àkíkà,
Ọ̀ọ̀ni Ifẹ̀ nìkan ló sì lórí ọ̀fẹ́ láti dé sórí.
Mo dè yún náà.
Ó rò ní ọba sì ní pẹ̀lú.
Mo dì mú. Mo dì í mú.
Bóyá mo tiẹ̀ ti sọ fún yín nípa Orósùn.
Ó tí ì sọ.
Òòṣà alábíyamọ lókè Ìdànrè. Àdìtú lodò Orósùn jẹ́. Ìwádìí jẹ́ kó di mímọ̀ fún wa wípé kò sẹ́ni tó mu nínú omi odò Orósùn yìí tí ò ní lẹ́nu ọpẹ́ o. Bẹ́ẹ̀ bá ti rọ́ síke tán, ẹ wá kóró òkúta mẹ́ta nínú odò yìí kẹ́ ẹ sọ sínú kí omi.
Ṣé ń gbọ́ o?
Bágàn bá mu nínú ẹ̀ yóò dọlọ́mọ wà láì.
Ọlọ́run o.
Báláìsàn bá mú bẹ́ẹ̀ yóò sì yè.
Àkíkà.
Ọjọ́ 14 ni wọ́n fi ń bodò Orósùn yìí o.
Mo bọ́ bọ̀ Àlàní.
Àwọn obìnrin á dirun wọn lẹ́yà kan náà. Bẹ́ẹ̀ làwọn ọkùnrin náà á sì ṣerun wọn lẹ́yà kan náà títí tí wọ́n ó fi parí ọdún.
Títí tí wọ́n fi parí ọdún.
Àlàyé pọ̀ ń bẹ́ẹ̀, wọn ò fẹ́ rìn jìnnà jù.
Ó dà, kò séwu. Ní Àlàní.
Mo wá mọ̀ pé ohun tọ́pọ̀ èèyàn ń dúró dè gangan làdìtú tí ń bẹ láàfin àdáyébá lóòdànrè.
Èmi gan tún jókòó mi ṣe mò ń dúró.
Orí òkè yìí láàfin yìí wá o. Ó sì ládìtú nínú ó bẹ́ńbẹ̀ títí dòní olónìí.
Títí dòní. Àkíkà.
Ọ̀nà mẹ́ta ní ń bẹ lẹ́nu ọ̀nà àbáwọlé.
Ó yá, sí àwò.
Àkọ́kọ́ tó pẹ̀kún sápá àlàáfíà, ẹlòmíì ò gbọ́dọ̀ gbàbẹ̀ wọlé àfọwá tó bá wà lápèrè nìkan o.
Tá a bá wá gbàbẹ̀ wọlé ńkọ́?
Ọ̀nà tí ń bẹ láàárín táwọn olórí nìyún ni.
Mò ń bọ́ bọ̀.
Kò sẹ́ni tí ò lè gbọ̀nà kẹta léńje léńje. Apá ọ̀tún nìyún ní pẹ̀kún sí.
Ibẹ̀ yóò lè ró lè gbà.
Ní gbàgede ààfin ìṣẹ̀ǹbáyé yìí, onírúurú iṣẹ́ ọnà, èrè lóríṣiríṣi ńlọ́wọ̀n tí wọ́n fi gbé lérò.
Ọ̀dà. Wọ́n ti ṣe láyé àtijọ́ nù ni.
Àwọn wọ̀nyí ò jẹrà, bẹ́ẹ̀ sì ni wọn ò bàjẹ́ títí dòní olónìí o.
Àkíkà.
Ìwádìí fi yé wa pé ọ̀kọ̀ọ̀kan àwọn èrè wọ̀nyí ló dúró fọ́kọ̀ọ̀kan àwọn òṣìṣẹ́ tí wọ́n ti fi tinútinú sin ọba nígbà wáṣẹ̀ o.
Pé kí ni? Iṣẹ́ rere lérè.
Ọ̀gọ̀rọ̀ àìníye ìwo àtórí màálù ló wà ń bẹ̀ gìrì.
Kí ni yóò wà fún?
Wọ́n ní wọ́n ń forí àwọn ẹran yìí ka iye ọjọ́ tó bá ti lò lápèrè ní o. Bọ́ bàbá ti lọ́dún kan já, yóò pẹran màálù, wọ́n sì lọ jorí àtiwọ́ ẹ̀ síbẹ̀ láti fi kọdún tó ti yẹ kó lò.
Yóò lọ rèé jorí ẹ̀ síbẹ̀. Àkíkà. Ilé Àlàní. Ilẹ̀ káàbọ̀.
Dégbèga Àlàní.
Mò ń bọ́ bọ̀.
Àdìtú ń bẹ lókè Ìdànrè, àkàkà tán ní Àlàní.
Ìjìnlẹ̀ gan wà bẹ́ẹ̀.
Ẹni lókè Ìdànrè ló lè wí, èèyàn tó débẹ̀ gangan ló lè ròyìn.
Àkíkà.
Tọ́ ẹ̀yin alára mi o, ibo ló tún kù tẹ́ tún fẹ́ ń dé?
Ó dáa. À ń gbọ́.
Ìròyìn wo gangan ló kù tẹ́ tún fẹ́ gbọ́ lẹ́nu mi?
A máa kọ sí comment section.
Ẹ fi sí comment section yín, ẹ like fídíò yìí, kẹ̀sì bá mi fọ́n káyé.
A tún follow rẹ̀ gan pàápàá.
Ìṣẹ̀ṣe wa ò ní bàjẹ́ o.
Àmín. Àṣẹ, àṣẹ.
Tọ́ Adégbóyèga Àlàní.
Káàbọ̀ ọmọdé yìí.
Àlàní Akéwì lèmi ń jẹ́ o.
Kíkà.
Ilé wa gangan bàbá gbé bí mi, ọ̀dẹ̀dẹ̀ wa nìyàwó mi dàgbà. Ìpàdé tún dìgbà mi o.